Mo kí yín o, ẹ káàbọ̀ sí orí ètò Ọ̀rọ̀ Ọlọ́gbọ́n Fẹ́nìkan ní ìkànnì Ọba Àlùkàn TV lórí ẹ̀rọ ayélujára. Adédayọ̀ Aládéméjì ni mò ń jẹ́. Kí ni ọ̀rọ̀ ọlọ́gbọ́n fẹ́nìkan fún tòní? Òun náà ni wípé kòkòrò tí ń jẹ̀fọ́ ó jàre ẹ̀fọ́, ìwọ̀nba léwé kó sun wọ́n mọ́. Kòkòrò tí ń jẹ̀fọ́ ó jàre ẹ̀fọ́, ìwọ̀nba léwé kó sun wọ́n mọ́. Àǹtí wa, ẹ̀yin náà ẹ wo aṣọ tẹ́ ẹ wọ̀, ẹ wo bí aṣọ tẹ́ ẹ wọ̀ bó ṣe fi ìhòòhò lẹ̀, bó ṣe fi gbogbo ara lẹ̀. Ẹ wá wípé wọ́n fipá bá yín lò. Ẹ rí wípé àwọn tó fipá bá yín lò wọ́n jàre yín o pẹ̀lú bẹ́yìn náà ṣe múra, torí ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ fẹ́ mọ́ lé, ẹ̀yin gangan lẹ̀ ń pe mọ́ lé mọ́ lé kó wá mọ́ lé yín kiri. Àbí ẹ̀yin ti rí àwọn nǹkan tó wuyì tó jẹ́ wípé kó tó di páwọn èèyàn rí, kì í ṣe pé wọ́n wá wò débẹ̀ ni. Ẹ jẹ́ kí n mú wúrà wá. Ẹ rí i pé wúrà, bí wúrà ṣe rẹwà tó, inú ilẹ̀ ló wà o, wọ́n da nǹkan bò ni. Ó túmọ̀ sí wípé àwọn èèyàn kí wọ́n tó rírú wúrà, kí wọ́n tó máa dùn tó wà nínú wúrà, wọ́n ó ṣiṣẹ́, wọ́n ó gbìyànjú dáadáa, wọ́n ó ṣàkìtìyàn láti rí wúrà kí wọ́n tó mú jáde. Ẹ̀yin o, ṣé ní tí ó yẹ kí wọ́n ó ṣiṣẹ́ lé lórí? Gbogbo ẹ̀kọ́ lẹ ti kó tàn, ẹ̀rín yín àti ẹ̀mọ́ pa mí. Ẹ ti mọ̀ sọ pé aṣọ péńpélé bí aṣọ ẹyẹ òun lẹ wọ̀ kúrò nílé, ẹ wàá fẹ́ gọ̀kadà, ẹ mọ̀ fà á sásọ ọ̀hún tó fẹ́ gùn sí ni. Ẹ rí wípé bẹ́ẹ̀ bá wá ní àwọn kan wọ́n lọ ṣèṣekúṣe, tàbí wọ́n fipá bá yín lò, tàbí wọ́n fi ojúkójú wò yín, obìnrin mi ò tiẹ̀ mọ̀ jà pé tí wọ́n bá fi ìlọ̀kulọ̀ lọ, á ní sóníranù ló pè mí ni, àbó rò pé olówó nàbì ni mí ni. Nínú ìwà ẹ̀ ìṣòwò lówó nàbì, ṣùgbọ́n múra yín ó mọ̀ ti fi hàn gẹ́gẹ́ bí olówó nàbì. Bẹ́ẹ̀ bá wá kẹ́jọ́ ọ̀hún dọ́dọ̀ àwọn àgbà Yorùbá, ní tí wọ́n ó sọ ni pé kòkòrò tí ń jẹ̀fọ́ ó jàre ẹ̀fọ́ o, ìwọ̀nba léwé kó sun wọ́n mọ́. Ó túmọ̀ sí wípé àwọn tí ń fìlọ̀kulọ̀ lọ̀ yín, wọ́n jàre yín, torí ìrínisí òun ni ìṣenilọ́jọ̀. Bá a bá ṣe rìn làá kó ni. Bó o bá jọmọlúàbí nínú aṣọ rẹ náà ni ó ti fi hàn, nínú ìmúra rẹ ló ti fi hàn. Àwọn eléèbó wọ́n ní you will be addressed the way you dress. You will be addressed the way you dress. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé bá a bá ṣe rìn làá kó ni. Ìrínisí òun sì ni ìṣenilọ́jọ̀. Tí ìmúra rẹ bá fi ọ́ hàn gẹ́gẹ́ bí olórí pípé, àwọn èèyàn ó rí ọ gẹ́gẹ́ bí olórí pípé. Ṣùgbọ́n bórí ẹ bá pé jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tí ìmúra rẹ jọ ẹni tó rí rí ò pé, ìmúra làwọn èèyàn ó kọ́kọ́ rí kan tiẹ̀ tó mọ irú èèyàn tó jẹ́. Kó o tó jáde, ìwọ náà gbìyànjú yẹ ara rẹ wò. Kí ni ìmúra mi? Kí ni ìwà mi? Kí ni mo ṣe tán fi ń wúrú ìwà yìí sí mi? Kòkòrò tí ń jẹ̀fọ́ ó jàre ẹ̀fọ́ o, ìwọ̀nba léwé kó sun wọ́n mọ́. Ó tó dìgbà kan náà.
Ẹ̀hẹ́n, bójúmọ́ bá ti mọ́ tọ́ ọ̀yẹ́ bá ti là, tó bá kú kámú tajérò, bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ rẹ pẹ̀lú Organo Coffee. Ó balẹ̀ pẹ̀pẹ̀, Organo Coffee ó fini lọ́kàn balẹ̀, ṣiṣẹ́ ìwòsàn tó natural, ó sì dára fágọ̀ ara. Oríṣiríṣi ni wọ́n pe amọ̀ rẹ̀. Supreme wà, Latel, Mocha, green tea, black Organo Coffee, hot cocoa. Ìyẹn dáa fáwọn ọmọdé. King lọ́ba àlù kan nù wọn. Oh yes, àwọn èròjà tó dára náà fi ṣe, ó ń ṣara lóore. Gbà kó o mú, ó mọ̀ bá àṣà láì tó fẹ́mi rẹ̀. Ó yá tètè kàn sáwọn tí ń tà á. Ó ti wà káàkiri láti rà àbí jẹ́ alágbàtà. Ẹ pè Aládé Méjì on 07019482997, Bukola on 09033572328, àbí Ọlámídé on 07032279063. Organo Coffee, tọmọdé tàgbà ló lè mú, àmọ́ kò sí fáwọn aláboyún.